Yàtọ̀ fún Yorùbá àjùmọ̀lò eléyìí tí mò ń sọ nínú fọ́nrán yìí, tí í ṣe èyí tán fi ń kọ́yàn nílé ìwé àti èyí tán fi ń kọ ìwé tá à ń kà. Lẹ́yìn náà, a ṣẹ̀ wá ní àwọn èdè míì tó wá wà lábẹ́ ẹ̀yà Yorùbá. Lákọ̀ọ́kọ́, ká bẹ̀rẹ̀ látorí èdè Ìjẹ̀ṣà, eléyìí tó wọ́pọ̀ ní ilẹ̀ Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà, a ní èdè tó ń pè ní Ìgbóònà, ó sì wà ní ìpínlẹ̀ Kwara àti apá kan ìpínlẹ̀ Ọ̀ṣun. Ká tẹ̀síwájú pẹ̀lú Yorùbá Ifẹ̀, ó tún yàtọ̀ sí Yorùbá àjùmọ̀lò. Kan náà la tún ní Èkìtì. Yorùbá Èkìtì wọ́pọ̀ ní ìpínlẹ̀ Èkìtì àti apá kan ìpínlẹ̀ Kwara. Náà la tún ní Ìjẹ̀bú, èdè Ìjẹ̀bú ilẹ̀ Ògùn. Tá a bá dé ìlú Abẹ́òkúta, á rí èdè Ẹ̀gbá, èyí tí ṣe Yorùbá míì táwọn tún sọ. Ìpínlẹ̀ Èkó, á rí àwọn Àwórì. Ìpínlẹ̀ Oǹdó, rí àwọn Àkókó táwọn náà ní èdè Yorùbá tiwọn lọ́tọ̀. Rí èdè Ọ̀wọ̀, òun náà wà ní ìpínlẹ̀ Oǹdó, èdè kan lọ́tọ̀ ní tiwọn. Ní ìlú Àkúrẹ́, àwọn náà tún ní Yorùbá Àkúrẹ́ tán sọ lọ́tọ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe rí ní ìlú Oǹdó náà ní èdè tiwọn lọ́tọ̀, ní àwọn Ìlàjẹ tí Yorùbá tiwọn náà yàtọ̀, àwọn Ìkálẹ̀ tí èdè tiwọn náà tún yàtọ̀. Gbogbo eléyìí pátápátá, abẹ́ ẹ̀yà Yorùbá náà wà, ṣùgbọ́n èdè ló kàn yàtọ̀ síra wọn. Àìbámọ̀ tó bá jẹ́ pé wá ní àwọn míì tí mi dárúkọ táwọn náà jẹ́ èdè tí ń bẹ lábẹ́ Yorùbá, ẹ fi sínú comment section. Ó dìgbà kan náà o.